Ẹ káalẹ́ sà o. Hello.
Yeah, ẹ káalẹ́ mà. Ṣé à ń gbọ́ mi? Ṣé a lè gbọ́ mi dáadáa?
Èmi ń gbọ́ yín dáadáa.
Ok. Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ wa títí alẹ́ yìí fún December 23rd, 2024. So a máa máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ní kíláàsì tó kọjá, a ṣe ìgbéyẹ̀wò àwọn candlestick èyí tí a ti ń ṣe bọ̀ wá láti fi fún wa ní àǹfààní fún àwa tó ti lè jẹ́ wípé bóyá a ti ń gbàgbé àwọn nǹkan kan tí à ń kọ́. So a ṣe àgbéyẹ̀wò àwọn candlestick èyí tí a ti ń ṣe bọ̀. So lénìí, a máa tẹ̀síwájú nínú candlestick wa. Àbí ṣé a ní ẹnìkankan tó ní ìbéèrè lórí àwọn èyí tí a ti ṣe sẹ́yìn tó jẹ́ wípé kò tíì yé wa tó, kí a sáré fi àkókò díẹ̀ fi ṣàlàyé fún wa kó tó di wípé a tẹ̀síwájú? Ṣé a ní candlestick yìí tí kò tíì yé wa tó tí ẹ fẹ́ kí a ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan sí kó tó di wípé a tẹ̀síwájú? Mrs. Biola, Mr. Muhyiddin, ṣé a ní ìbéèrè lórí àwọn candlestick tí a ti ṣe tẹ́lẹ̀ kó tó di pé a tẹ̀síwájú?
Rárá sà, kò sí ìbéèrè látọ̀dọ̀ mi.
Kò sí ìbéèrè. Mr. Muhyiddin ńkọ́? Ṣé
Ah, rárá sà, rárá sà, kò sí ìbéèrè sà.
Ok. So ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa ti candlestick. So lénìí, a máa gbé candlestick míì yẹ̀wò. Orúkọ candlestick tí a máa máa gbé yẹ̀wò lénìí, òun ni à ń pè ní hammer. Hammer. Ẹ mọ̀ pé mo dẹ̀ ti sọ fún wa náà pé kò sí candlestick yìí èyí tí a bá lè fẹ́ sọ, a máa ṣe méjì tó jẹ́ pé ìkan máa wà fún bullish, ìkejì máa wà fún bearish. So àkọ́kọ́ ni hammer fún bullish. Hammer òun ni ó wà fún ti bullish. Ìkejì ẹ̀ tó jẹ́ bearish, òun là máa ń pè ní inverted hammer tàbí ká sọ pé inverse hammer. Inverted hammer òun ni fún bearish. Tí a bá wo bí orúkọ ẹ̀ ṣe jẹ́ hammer, mo mọ̀ wípé ọkàn wa máa lọ sí bí hammer ṣe rí, èyí tí àwọn furniture tàbí àwọn carpenter, àwọn kanlékanlé tí wọ́n máa ń lò. Ojú ọkàn wa máa fẹ́ lọ síbẹ̀ bí hammer ṣe máa ń rí. Tí a bá dẹ̀ wo bí hammer ṣe máa ń rí náà, nǹkan tí bẹ́ẹ̀ náà ni candlestick yìí ṣe rí. Òun ló fà á tí a fi porúkọ ẹ̀ ní hammer. Tí a bá wo èyí tí a ṣe kọjá, èyí tí ó jẹ́ pin bar, a máa rí pé òun náà ó fi ara jọ office pin. Òun ni a fi pè ní pin bar. Eléyìí náà, òun náà fi ara jọ hammer èyí tí àwọn kanlékanlé máa ń lò. Òun ni a fi porúkọ ẹ̀ ní hammer. Láì tí yá, mo mọ̀ wípé àwa gan máa ti fi ojú wò ó bí candlestick yìí ṣe máa rí. Báwo ni candlestick yìí ṣe máa ń rí? Candlestick yìí fi ara jọ pin bar èyí tí a ti ṣe tẹ́lẹ̀. Ó fi ara jọ pin bar tí a ti ṣe tẹ́lẹ̀. So màá fi hàn wá ní bí candlestick yìí bí ó ṣe máa ń rí. Fún hammer, a máa ní candlestick yìí ó ní ara tòun náà kò tóbi bí àwọn engulfing candle tàbí Marubozu candle. Ara tòun náà, ó dàbí irú ara kan náà ni ó ní pẹ̀lú pin bar. Ara kan náà ni ó ní pẹ̀lú pin bar, ṣùgbọ́n ìyàtọ̀ wà nínú òun pẹ̀lú pin bar. Ìyàtọ̀ wà nínú ẹ̀ òun àti pin bar. Eléyìí tí mo yà fún wa yìí, òun ni à ń pè ní hammer. Tí a bá wò ó náà dáadáa, a máa rí i pé ó fi ara jọ hammer èyí tí àwọn kanlékanlé tí wọ́n máa ń lò. A máa rí i pé ó fi ara jọ hammer èyí tí àwọn kanlékanlé tí wọ́n máa ń lò. Ìdí nìyí tí a fi ń pe candlestick yìí, tí a fi ń pè é ní hammer. Ẹ máa rí i pé, ta ló lè sọ fún mi láì tí ì ṣàlàyé púpọ̀, ta ló lè sọ fún mi ìyàtọ̀ tó wà láàrin hammer tí mo yà yìí àti pin bar tí a sọ̀rọ̀ lórí ẹ̀ ní kíláàsì wa tó kọjá? Kí ni nǹkan tí ẹ rí tó yàtọ̀ ńbẹ̀?
Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé eléyìí ò ní wicks lókè. Pin bar yẹn kẹ̀ ní ó ní wicks díẹ̀ lókè.
Ó ní wicks díẹ̀ lókè. Aha, a ti rí yàtọ̀ tó wà níbẹ̀ yẹn kódà láì tí ì ṣàlàyé fún wa, wa gan fi lè fi ojú ara wa rí wípé ó kéré pé nǹkan kan tó yàtọ̀ níbẹ̀ lélẹ̀. A máa rí pé eléyìí kò ní wicks lókè, orí ẹ̀ ó wà shaving. A máa ń sọ pé shaving heads, shaving heads, tó túmọ̀ sí wípé kò sí wicks lókè. Ó dàbí ìgbà tí a sọ̀rọ̀ nípa marubozu. Ẹ mọ̀ pé nígbà tí a sọ̀rọ̀ nípa bullish engulfing àti bullish marubozu, a máa rí pé ìyàtọ̀ tó wà láàrin méjèèjì òun ni wicks. Ìyàtọ̀ tó wà láàrin bullish engulfing àti bullish marubozu òun ni wicks. Bẹ́ẹ̀ náà ni ìyàtọ̀ tó wà ní àárín hammer. Bẹ́ẹ̀ náà ni ìyàtọ̀ tó wà láàrin hammer àti pin bar, òun náà ni wicks. Hammer yìí náà, òun náà a lè ní òmíràn tó jẹ́ wípé ó ní wicks lókè, àmọ́ tí ó bá máa ní wicks lókè, wicks ẹ̀ ó máa kéré. Ẹ jọ̀ọ́, ẹ bá wa low volume yín, mi mọ ọ̀dọ̀ ẹni tí ariwo ti ń wá. So ìgbà míì wà tí hammer tí òun náà tí ó máa ní wicks, tí ó máa ní wicks lókè. Tí hammer bá máa ní wicks lókè, ó túmọ̀ sí wípé wicks ẹ̀ ó máa kéré. Bí ìgbà tí a ṣàlàyé fún wa nígbà tí à ń sọ̀rọ̀ nípa marubozu, wicks ẹ̀ ó máa kéré, kò ní hàn dáadáa bí ìgbà tí a bá ní pin bar. Ẹ mọ̀ pé ti pin bar tá a ṣe lọ, wicks tòkè ẹ̀ ó máa hàn dáadáa, ṣùgbọ́n fún hammer, wicks ẹ̀ kò ní hàn dáadáa, ó máa kéré. So a lè ní hammer èyí tó jẹ́ bí eléyìí, irú eléyìí gangan là ń pè ní bí picture perfect, pé bí hammer candlestick bó ṣe rí gangan òun ni kò kí máa ní wicks lórí. Àmọ́ ní ọ̀pọ̀ ìgbà tí a bá wá ń wo chart wa, kò ń ṣe gbogbo ìgbà la máa rí hammer èyí tí kò ní wicks lórí. Ìgbà míì wà tá a máa rí èyí tó ní wicks lórí. Ṣùgbọ́n báwo wá ni a ṣe máa wá dá mọ̀ yàtọ̀ sí pin bar? Láti dá mọ̀ yàtọ̀ sí pin bar, wicks ẹ̀ lókè ó máa kéré, ó máa kéré gan. Ó dàbí ìgbà tí a sa tí ìyàtọ̀ tó wà láàrin marubozu èyí tó ní wicks tá sọ fún wa pé ó máa kéré, bẹ́ẹ̀ náà ni ti hammer náà, wicks ẹ̀ tó wà lókè ó máa kéré. Concept kan náà ló wà láàrin pin bar àti hammer, torí a máa rí wípé ó ní wicks tó gùn nísàlẹ̀. A dẹ̀ sọ fún wa wípé ìdí tí a ṣe ní wicks tó gùn nísàlẹ̀ òun ni wípé àwọn tí wọ́n ń ta ọjà, ìgbà tí candlestick yìí open, Àwọn tí wọ́n ń tà, wọ́n kọ́kọ́ tà á lọ sísàlẹ̀. Àwọn tí wọ́n ń tà, ìgbà tó open bí báyìí, ẹ má gbàgbé pé bullish candlestick ó máa open ní àti ìsàlẹ̀ tó jẹ́ bullish candlestick. Ó open láti ìsàlẹ̀. Ìgbà tí candlestick yìí open, àwọn tí wọ́n ń tà, wọ́n kọ́kọ́ tà á lọ sísàlẹ̀, wọ́n tà á lọ sísàlẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń tà, wọn ò pọ̀ tó àwọn tí wọ́n fẹ́ rà. Àwọn tí wọ́n fẹ́ rà á, wọ́n ti ọjà yìí padà lọ sókè, wọ́n tì í padà lọ sókè. Àwọn tí wọ́n fẹ́ tà á, àwọn ni wọ́n kọ́kọ́ tà á wá sísàlẹ̀, ṣùgbọ́n agbára wọn ò tó, wọ́n tì í. Àwọn tí wọ́n ń rà, wọ́n rà á padà lọ sókè. Ìdí nìyí tí a fi ní wicks nísàlẹ̀. Hammer èyí tí kò wá ní wicks lókè, ó túmọ̀ sí wípé nígbà tí àwọn tí wọ́n ń rà á, tí wọ́n ra ọjà yìí, tí ọjà yìí fi lọ dé òkè, kò sí agbára kankan láti ọ̀dọ̀ wọn tí ó tún fẹ́ tà á. Kò sí agbára kankan láti ọ̀dọ̀ wọn tó tún fẹ́ tà á. Candlestick yìí dẹ̀ ṣe kí ni? Ó dẹ̀ close lókè. Eléyìí sọ jẹ́ ká mọ̀ wípé agbára àwọn tí wọ́n ń rà ó pọ̀ gan-an. Ní gbogbo ọ̀pọ̀ ìgbà tí a bá ti rí candlestick èyí tí kò ní wicks, ó ń jẹ́ kí a mọ̀ pé agbára, yálà bóyá àwọn tí wọ́n ń tà ní àbí àwọn tí wọ́n ń rà, agbára wọn pọ̀ gan-an débi wípé kò sí àyè fún àwọn tí wọ́n fẹ́ tà rárá. Àkọ́kọ́ ìgbà tí àyè wà fún àwọn tí wọ́n fẹ́ tà, òun nígbà tí candlestick yìí open. Ìgbà tí wọ́n ní agbára nìyẹn tí wọ́n fi igagbága. Ṣùgbọ́n nígbà tí ó yá, kí ló ṣẹlẹ̀? Àwọn tí wọ́n ń rà, wọ́n ní agbára jù, wọ́n ní agbára ju àwọn tí wọ́n fẹ́ tà lọ, tó jẹ́ pé kò tiẹ̀ wá sí agbára kankan mọ́. Ó dàbí fún àpẹẹrẹ, fún bóyá bí àwa tí a máa ń wo bọ́ọ̀lù, ìyẹn eré ìdárayá aláfẹsẹ̀gbá. A máa rí i pé ìgbà míì wà tí àwọn tíìmù méjì tí wọ́n bá kojú ra wọn. Fún àwa tí a bá ń wo bọ́ọ̀lù, mọ̀ pé a máa ń ní first half, a máa ń ní second half. Bóyá ní first half, ìfigagbága wà láàárín àwọn tíìmù méjèèjì, bóyá wọ́n jọ gbá bíi 1-1, wọ́n jọ goal ẹyọ kọ̀ọ̀kan. Eléyìí jẹ́ ká mọ̀ pé ìfigagbága wà. Ṣùgbọ́n nígbà tó wá di second half, bóyá tíìmù kan wá ní agbára ju ìkejì lọ, tó jẹ́ pé àwọn yẹn wá ń goal sí, wọ́n goal two, wọ́n goal three, wọ́n goal four, wọ́n goal five. Kò tiẹ̀ sí agbára kankan mọ́ láti ọ̀dọ̀ tíìmù kejì láti ẹ̀ tún dá ẹyọ kan padà, bóyá kí àwọn tó fi score two. Bẹ́ẹ̀ náà ni àlàyé eléyìí náà. Ìgbà tí candlestick kọ́kọ́ open, ìfigagbága ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, àwọn kan wọ́n ní agbára ju àwọn ìkejì lọ. So nínú hammer, àwọn tí wọ́n lágbára ju ìkejì lọ ni àwọn tí wọ́n fẹ́ rà. Èyí tí a bá ti rí hammer tí kò ní wicks lókè, ó túmọ̀ sí wípé agbára àwọn tí wọ́n ń rà ó ju titi àwọn tí wọ́n fẹ́ tà á lọ. Ìgbà mìíràn náà tún wà tí a lè ní hammer tí ó ní wicks lókè. Eléyìí náà sọ fún wa wípé agbára wà lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ rà. Àwọn tí wọ́n fẹ́ rà wọ́n pọ̀ ju àwọn tí wọ́n fẹ́ tà lọ. Ṣùgbọ́n èyí tó bá ti ní wicks lókè, ó jẹ́ ká mọ̀ wípé àwọn tí wọ́n fẹ́ tà ni wọ́n ta ọjà yìí tí a fi ní wicks lókè. Lóòótọ́ wọn ò pọ̀, ìbá díẹ̀ ni wọ́n, òun ló fà á tí a fi ní wicks yẹn tó fi kéré. Èyí tá a fi ní wicks yẹn tó fi gùn nísàlẹ̀, àwọn tí wọ́n ń tà ní àkókò yẹn wọ́n pọ̀ gan-an. Àwọn tí wọ́n ń tà ní àkókò yẹn wọ́n pọ̀ gan-an tí wọ́n ta ọjà yìí wá sísàlẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fẹ́ rà, wọ́n wá wá, wọ́n yí wọn borí. Ṣùgbọ́n nígbà tá a wá ní wicks lókè, ìbá èèyàn díẹ̀, Ìbá èèyàn díẹ̀ ló wá ń tà, bóyá lára àwọn tí wọ́n ti ń rà á gan ni, òun ló fà á tí a fi ní díẹ̀. Bóyá lára àwọn tí wọ́n ti rà tó pé àwọn ti ní èrè, jẹ́ kí n ta díẹ̀ nínú nǹkan tí mo ti rí, jẹ́ kí n ta díẹ̀. Òun ló fà á tí a fi ní wicks yẹn ní kékeré lókè fún hammer, la fi ní wicks kékeré. Ẹ jẹ́ kí a máa note ẹ̀, a máa rí pé wicks tí mo yà fún wa yìí, ó kéré, kò dàbí irú ti pin bar, torí ìgbà tí àwa náà bá ti wá ń wò ó tàbí tí a bá ti lọ ń wò ó lójú chart wa, a máa lè sọ pé pin bar leléyìí, a máa lè sọ pé hammer leléyìí. Lóòótọ́, wọ́n tilẹ̀ ń sọ nǹkan kan náà fún wa, àmọ́ ó tún dára láti mọ irú ẹ̀yà nǹkan tí a rí. Ó dára láti mọ irú ẹ̀yà nǹkan tí a rí wípé, ah, ṣé ẹ̀yà eléyìí, ṣé ẹ̀yà pin bar ni àbí ẹ̀yà títí hammer?